Wọn ní ọmọ wọn lọ ọdì governor state ọba buzẹ́rì wọn ní kí n máa lọ, wọn ní ọkà sáwàdà ọlọ́wọ́ sọ̀rọ̀ tó.
La ilaha.
Ẹnjọ́ tí wọ́n ní ká sọ fún kó àwọn aláfẹ́ ní primary election wọn ní ká bí ọ̀gá kan fi ṣe camouflage bẹ́ẹ̀ kan lọ́fẹ́ fún ni ọwọ́ àná ọdún 8 mẹ́ kọmíṣán padà di governor.
ونسأل ربي.
Wọlá ntọ́mọ yìí àti ìjẹun àwọn afa.
ونسأل ربي.
Anabi ọlọ́run sókè mẹ́rin ọba àlù rẹ̀ tọ́ ọlọ́run lára rẹ̀. Ó ní wọn lọ pé sójà lẹ́yìn wọn ní gbogbo omi tá a rí lẹ̀ wọn lọ́gbọ́n ọlọ́run tiẹ̀ ló mú mi lọ́wọ́ sọ fún kí mo fún ọlọ́run ọba rẹ̀ ní a good 7 days tí ọba so mí lẹ̀ máa ṣe máa hàn ọlọ́run ní ìyàlá yé mà. Ọlọ́run àwọn tí gbọ́ ọba lè sọ̀lẹ̀ ọlọ́run bá ní ìbílẹ̀ ọlọ́run pé wọ́n rán ọ sí mi ọba lọ sùn iṣẹ́ kíṣẹ́ nìyí ọlọ́run lọ́jẹ́ náà ní àmọ́ wulẹ̀ jẹ́ mo ti gbọ́ fúnra mi wà lè bá mi kékeré àgbákò tó ní tó ṣe fẹ́ mi ọlọ́run, kí ni sùtá tó ní tó ṣe fẹ́ mi ọlọ́run. Ọba adéwájú orí sọ́ọ́rí kọ́ ọlọ́run tó fi àwọn àdéṣe sọ́ọ́rí pé tó fi àwọn báyìí ọ ní ṣe sùtá fún ọlọ́run. Kí ni kan náà tí ọba kọ̀ láàrin ìṣíjọ́ 7 tó bá fún wa lóyún gbogbo àfáàtì mẹ́lẹ́yìn kò wọ́n sẹ́wọ̀n èyí ò ní máa àfáà lè mọ̀ kó máa ṣe sùtá fọlọ́run.
ونسأل ربي.
Kìtì kó bẹ fọsẹmẹrún hàtì fámi kìbálẹ̀ rahman ní sílẹ̀ ní máa rọ̀jò náà tí ń túmọ̀ sí pé gbogbo ẹni yóò wù láyé kíní kẹ́ntì ń bẹ létí ìlọ́wọ́ lè bá gbogbo ẹni yóò wù láyé tí ń bá sí dáadáa fàáfàá ó sì dáadáa fọlọ́.
ونسأل ربي.
Ẹni tí ń bá àwọn afá lè mọ̀ ṣe sùtá fọlọ́.
ونسأل ربي.
Wọ́n wá ṣe sùtá fọlọ́, wọ́n ń tọ́jú àwọn afá báyìí.
أن يزيد مقامكم.
Kọmísánná ọmọ lẹ́kùn ni tó fi di gómìnà bó ti máa lọ.
مدى المسلمين يقرؤون الفاتحة.
Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀.
مدى المسلمين يقرؤون الفاتحة.
Afa wa alájì wa kílẹ̀ pé wọ́n lẹ̀ kan alájì Abdul Latif ẹ pè wọ́n ní kíní kan lẹ́ẹ̀kan ẹ ṣàlàyé wọn lẹ́kọ̀ọ́.
Jagaban.
Jagaban, àwọn ti Jagaban. Ọlọ́run wọlé pé ní ọdún tó kọjá la sọ ní àìpé ọkùnrin yìí sáwàdà sí wọn ọlọ́run pò lọ́kàn àwàdà ló ṣe ọmọ ọlọ́run sọ lóòótọ́ báwa fún ó sì ṣe bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀. Àtúwà bẹ ọlọ́run pẹ̀lú àti wíì náà gbogbo àwọn àbìlúbú àgbákòbú tí òfin ní rí i ṣe ọlọ́run níjọ́ ṣẹlẹ̀ sí ìṣòro ọlọ́run ní Muhammad alamuna sara.
بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا وإذا فرغت فانصب وإلى ربك فارغب.
Alibarisi ẹni tó bá rí wọn ti rí i tẹ bá ní kálọ̀ tó ah dákẹ́ mi láàrin àwọn afá torí kọ́ bá náwó lẹ́tà ló kọ́ sọ́lọ́ ìyẹn bá sì lè máa sún bẹ́ẹ̀ ó sóògùn owó ni.
Ọ̀tẹ́ndì.
So òun ti wá ní ọwọ́ àtẹ́ndì nù.
La ilaha illallah.
Kí ló fún wa lẹ́sìn bọ́lá wọn bá sẹ́ni bílíọ̀nù ló máa gbé wá fún.
Inshallah.
Sẹ́ni kó wá sóògùn owó nù ọwọ́ àtẹ́ndì nù làwọn àgbàlagbà fún ma dá lórí njọ́ wọn ní kọ́lọ́hún kó gbowó lọ́wọ́ ahun kárò náà.
Kárọ̀ọ̀nà o.
Ọmọ àlè ọ̀tọ́jú ìyá pẹ̀lú bàbá.
Pẹ̀lú bàbá.
Mọ́mọ́ àlè fẹ́ mú kọ́ kò níra kúlí.
Gbowó lọ́wọ́ àwọn kẹrùn náà.
Ọmọ àlè ọ̀tọ́.
Ìyá pẹ̀lú bàbá. Ọmọ àlè fẹ́ mú kọ́ kò níra kúlí. Kò níra kúlí.
Gbowó lọ́wọ́ ahun
Kárọ̀ọ̀nà náà ọmọ àlè ọ̀tọ́jú ìyá pẹ̀lú bàbá.
Mọ́mọ́ àlè fẹ́ mú kọ́ kò níra kúlí.
Ẹni bá lówó
tí fi ń tọrẹ
a ó bẹ̀bẹ̀ kó owó ọ̀hún sì máa pọ̀ sí
ahun tí ó bá lè ná bó ba lè tán ó tán. Òun ti wá tẹ́ ń dínú, ó wá tẹ́ ń dínú, wá tó sí ẹ̀ ní pàdé pọ̀ láíláí.
Amina.
Báyìí bá ń jẹ́ ti bàbá jẹ́ gbọ̀rọ̀ ní ọlọ́run ní sọ́ọ́ di hẹ̀.
Àmín, àmín.
Ọlọ́run àfa lọ́dún ọlọ́run iná àti ẹ̀rọ kọ̀ọ̀kan sí. Báwo bá ti bá kékeré di bára.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك
Gbogbo àwọn àlọ́ máa ń jalè ní olè àlùbáríkà láti máa ń jà. Náà. Ọlọ́run ní bá ń fi ilẹ̀ máa ṣe alhamdulillah.
Mo wà ní.